Wàhálà láàrin àwọn NURTW ò tí ì lọ́lẹ̀ o. Nígbà tẹ́ ẹ bá wo fọ́nrán yìí, tẹ́ ẹ farabalẹ̀ gbọ́ àwọn nǹkan tí Alhaji Tafa Sego ń sọ tí wọ́n fi ń ránṣẹ́, ẹ wàá gbà pé wàhálà wà, ó sì yẹ kí ìjọba Èkó tètè dá sọ́rọ̀ yìí o kó tó fẹjú jù báyìí lọ o. Ṣé ẹ mọ̀ pé àtìgbà tí wọ́n ti pe Alhaji Tafa Sego ní incoming chairman fún NURTW Èkó, tí wọ́n sì ń pe MC Olúọmọ ní incoming president fún national, ìyẹn ti NURTW náà, ni ó jọ pé ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní di bákan bákan bákan, tó di pé àwọn kan ti lọ ń dì sẹ́yìn Tafa Sego gẹ́gẹ́ bí incoming chairman, tó tẹ̀sí mọ̀ pé ó di dandan kó rí bẹ́ẹ̀ nítorí pé àwọn èèyàn ti mọ̀ pé òun ni incoming chairman. Gbogbo ọ̀rọ̀ yìí ti wá ń di bákan bákan bákan, ó ti ń fa gbọ́n mi sí omi òtó o, tó ti di pé ọ̀rọ̀ ti wá ń jáde gbàùgbàù sí ẹni tí wọ́n expect pé ó yẹ kó ti tẹ̀síwájú gẹ́gẹ́ bí president NURTW. Ibo lọ̀rọ̀ yìí fẹ́ já sí? Ibo ló máa pàpà já sí? Ìgbésẹ̀ wo ló yẹ kí ìjọba Èkó àti NURTW gbé nígbà tí kóòtù ti ní kí Tajudeen Baruwa sì jẹ́ president àwọn NURTW ní national? Ibo lọ̀rọ̀ yìí máa pàpà já sísẹ̀? Ẹ gbọ́ ohun tí Tafa Sego fi ránṣẹ́ nínú fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
So, ọ̀gá mi, thank you very much. Up national progress. Wọ́n ní bá a ṣe gbọ́ ní ọmọ kọ́ bẹ́ẹ̀ la ṣe gbọ́.
Ìgbà wo ni ìjọba Èkó máa tètè dá sọ́rọ̀ yìí kó tó fẹjú tán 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 o?
Aláwọ̀ ní gbà. So stop ṣe bẹ́ẹ̀. Ẹ lọ sọ fún wọn pé stop ṣe bẹ́ẹ̀. Ibi tó bá ní o gbájúmọ́, òun ni kò gbájúmọ́. Ibi tó bá ní òun lọ ni kò káràmásìkì. Ibi tó ti ní òkú ò.
Ìgbà wo ni ìjọba Èkó máa tètè dá sọ́rọ̀ yìí kó tó fẹjú tán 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 o?
Àwọn ní kò ṣe kí ni mo ní ojú sòrò, má ṣe kí ni má wo bẹ̀ mọ́. Up national ẹgbẹ́ orí ìkúkẹ́yọ̀.
Àwọn ìbéèrè tí àwọn èèyàn ń béèrè ni pé ṣó yẹ kí wọ́n ti máa pe Tafa Sego ní incoming chairman nígbà tí wọ́n mọ̀ pé Tajudeen Baruwa ṣì ní president lókè lọ́hùn-ún làbújá, tí wọ́n sì mọ̀ wípé MC Olúọmọ ni ò tí ì jẹ́ president yìí, kóòtù sì ní kí Tajudeen Baruwa ṣì wà ńbẹ̀ gẹ́gẹ́ bí president? Ìgbà wo ni incoming chairman ló máa pàpà di chairman? Ìgbà wo ni MC Olúọmọ máa pàpà di president? Ṣó sì máa rí bẹ́ẹ̀? Ṣé kò ní rí bẹ́ẹ̀? Tí ò bá ní rí bẹ́ẹ̀, ìgbésẹ̀ wo ló yẹ kán gbé? Àti wípé ṣé NURTW gan-an lápapọ̀, ṣé wọ́n ní ipa tó dáa lórí ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀, lórí ọ̀rọ̀ àwọn onímọ́tò nílẹ̀ Nàìjíríà? Kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí, pàápàá lórí àwọn ohun tí Tafa Sego fi ń ránṣẹ́ nínú fọ́nrán tẹ́ wò tán yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.